Wọ́n mà ní Títí Masha ń padà bọ̀ nílé Wàsíù Àyìndé. Èyí lohun táwọn ọmọ K1 tún ṣe fún Emmanuella. Ṣe é ti gbóhun tí Hamzat Oríyọmí sọ nípa Naira Marley? Ohun táwọn èèyàn ń sọ nípa Mercy Aigbe àtọkọ rẹ̀ yìí lágbára o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò tó gbajúmọ̀ dáadáa ńlùú Ìbàdàn ni Alhaji Hamzat Oríyọmí ti jáde síta báyìí, tó sì ti ní látàkókò tóun ń sọ̀rọ̀ yìí lọ, àwọn ó bẹ̀rẹ̀ sí í lórin ọmọkùnrin olórin hip hop ní Azeez Fáṣọlá táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Naira Marley. Ó láwọn ti gbẹ́sẹ̀ kúrò lórí bí iléeṣẹ́ àwọn ṣe fòfin de lílo orin rẹ̀ lórí rédíò àwọn láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn látàrí ìṣẹ̀lẹ̀ ikú Ìlérí Olúwa Lọ́ba táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Mohbad. Lọ́jọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù lọkùnrin náà jáde síta tó sì ṣàlàyé ọ̀hún. Oríyọmí sọ báyìí pé mo ti sọ pé ká má kọ orin Naira Marley mọ́ nílé iṣẹ́ wa. Àwa náà tí a kò lo àwo orin rẹ̀ mọ́, ó dùn wá, ṣùgbọ́n ẹ̀mí là ń sọ̀rọ̀ lé lórí torí ìwádìí tó ń lọ lọ́wọ́ ńgbà náà gbogbo wa la sì gbóhun táwọn ọlọ́pàá ń sọ. Ọ̀rọ̀ náà sì kẹnu débi pé ó ti kọjú ohun tírú wa lè sọ púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ ti débi tó dé yìí tó ti pẹ́ dáadáa, kò sí ipa kankan tí àwa kó lórí ọ̀rọ̀ náà. Àwa ò kó ipa kankan lórí ọ̀rọ̀ Naira Marley. Bóyá a lórin rẹ̀ o tàbá kò lórin rẹ̀ o, kò ní kó má débi tó máa dé. A lórin rẹ̀ tàbá kò lórin rẹ̀ kò ní kó má tà o. A lórin rẹ̀ tàbá kò lórin rẹ̀ kò ní kí ajé má wọ̀gbà rẹ̀ o. Ṣùgbọ́n láti fi hàn pé a ò kì í ṣọ̀tá rẹ̀, a ò sì bá da nǹkan kan pọ̀, a ò sì gbèrò aburú kankan sí i nígbà tó náà kò ṣàbúrú kankan sí wa. Àṣé ládùúrà wípé ọmọ tó kú kọ́lọ́run bá wa tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀, Ọlọ́run yóò san kálukú lẹ́san. Ọlọ́run sì ní jẹ́ kí kálukú wa fojú sunkún ọmọ. Àwọn kan ní kí n tọrọ ìdáríjì lọ́wọ́ Naira Marley. Mo ní ṣé Naira Marley sọ fún yín pé mo ṣe òun ni? Èmi pẹ̀lú rẹ̀ ò jà, kò sí nǹkan kan tó pa wá pọ̀. Lẹ́yìn orin rẹ̀ tí wọ́n ní ká má lò mọ́, a sì ti bẹ̀rẹ̀ sí í lò báyìí. A ò ṣáà sọ pé ó pààyàn, a ò sì sọ nǹkan kan. Ẹni téèyàn bá bá jà tàbí téèyàn bá jọ jẹ́ oníbàjẹ́ ara èèyàn lèèyàn ń sọ pé má bínú ọ̀rọ̀ tí mo sọ sí ọ. Ní báyìí, àwa náà ti gbẹ́sẹ̀, a ti tèṣù mọ́lẹ̀. Látòní lọ, a lè máa lo orin Naira Marley nílé iṣẹ́ wa. Báyìí ni Hamzat Oríyọmí gbé ọ̀kan nú àwọn orin ọkùnrin náà sí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í lò lórí rédíò rẹ̀. Ẹ ò bá gbàgbé, látìgbà tí Ìlérí Olúwa Lọ́ba tó jọ̀kan nú àwọn tó ń kọrin nílé iṣẹ́ ọmọkùnrin náà ti kú ní wàhálà ti bá Naira Marley. Ẹ̀sùn táwọn èèyàn fi kàn án ni pé ó mọ̀ nípa ikú Mohbad, táwọn kan sì ń sọ pé kì í ṣe pé ó mọ̀ nípa ikú ọmọkùnrin yìí nítorí kò sí nílé ńgbà tí Mohbad kú. Ṣùgbọ́n dúnkookò mọ́ni tí ọmọkùnrin náà fẹ̀sùn rẹ̀ kàn án tó sì fẹjọ́ rẹ̀ sùn lágọ̀ọ́ ọlọ́pàá, ṣùgbọ́n tí wọn ò ṣe ohunkóhun sí i ló mú káwọn èèyàn máa bínú sí i. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́ nílé ẹjọ́ wẹ òun àti máníjà rẹ̀ Sam Larry mọ̀ pé wọn kò mọ ohunkóhun nípa ikú Mohbad yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà ló mú kí ọ̀pọ̀ iléeṣẹ́ rédíò fòfin de orin rẹ̀ tí wọn ò sì lò nílé iṣẹ́ wọn mọ́, nínú èyí tí iléeṣẹ́ Oríyọmí Hamzat náà jẹ́ ọ̀kan nínú wọn. Ṣùgbọ́n pẹ̀lú ìkéde tọ́gà pátápátá níléeṣẹ́ náà ṣe báyìí, gbogbo ọ̀rọ̀ náà ti rodò lọ mú mi. Èyí lohun títí tí àtàwọn ọmọ Wàsíù Àyìndé tún ṣe fún Emmanuella. Àwọn tí wọ́n máa ń sọ pé ilé olórogún ọgbà wèrè nílé ọ̀rọ̀ náà sọ ọ́, bóyá nítorí ìrírí tí wọ́n ti rí àtàwọn táwọn èèyàn míì nínú wọn ti là kọjá ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ yìí. Kì í ṣe pé ilé olórogún jẹ́ ọgbà wèrè nìkan, ilé olóṣèlú ńlá ni. Òṣèlú tó sì wà ń bẹ̀ ju ti àwọn tí wọ́n ń díje fún ipò gómìnà tàbí taṣòfin lọ. Ìdí ni pé òṣèlú láàrin ọkọ àtàwọn ìyàwó rẹ̀ tó fi mọ́ àwọn ọmọ ni. Bọ́kan nú àwọn ìyàwó yìí bá sì ṣe lè ta ayò rẹ̀ tó sì rí ojú ọkọ fàmọ́ra, tó tún rí ojú àwọn tó bá lẹ́nu nú àwọn ọmọ fàmọ́ra ni yóò fi gbádùn ilé olórogún dáadáa. Ọ̀pọ̀ ìgbà ni kì í ṣe oògùn tó jẹ́ pé bí obìnrin bá ṣe jáfáfá tó, pàápàá jùlọ bí àwọn ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ bá ti ń ju méjì tàbí mẹ́ta lọ, ni ó fi láǹfààní sí oríṣiríṣi nǹkan lọ́dọ̀ ọkọ náà tàbáwọn ọmọ. Ìyàwó tó bá lè rí àwọn ọmọ ọkọ rẹ̀ fàmọ́ra tó ń ṣe pẹ́pẹ́ fúrú fún wọn, nítorí ẹnu òfìfo kì í dún yànmùyànmù ni yóò máa kó fàǹlé ọkọ. Irú eléyìí la lè sọ pé ó ń ṣẹlẹ̀ nílé ọkùnrin olórin fújì ní Wàsíù Àyìndé ọmọ Anífowóṣe. Ọ̀kan nú àwọn ìyàwó ọkùnrin olórin fújì tó máa yọ òṣèlú ta jùlọ nínú ilé ọkùnrin náà ni obìnrin tó bímọ mẹ́ta fún ni Títí Masha, táwọn olólùfẹ́ tún máa ń pè ní Àdùfẹ́. Bó tilẹ̀ jẹ́ pé obìnrin náà kò sí nílé Wàsíù Àyìndé mọ́, wọ́n ti kọra wọn sílẹ̀ ó ti tójọ́ mẹ́ta. Ṣùgbọ́n bó nírèsí òfin gbámọ́ ni Títí fọ̀rọ̀ náà ṣe, èyí tó ti fín sílẹ̀ ò lè parun. Ohun tó sì hàn gbangba ni pé Bó tilẹ̀ jẹ́ pé arẹwà obìnrin yìí kò fẹ́ Wàsíù mọ́, àjọṣepọ̀ tó wà láàrin òun àtàwọn ọmọ ọkọ rẹ̀ le débi pé ó fẹ́ẹ̀ má sí bí ọ̀bẹ náà ṣe lè mú tó tó lè rẹ́ já, nítorí ní gbogbo ìgbà ni wọ́n ń fìfẹ́ hàn sí i, tí wọ́n sì máa ń bọ̀wọ̀ fún un, kódà ju ìyàwó tí Wàsíù gbé sínú ilé, ṣùgbọ́n tí tirẹ́là ti gba àárín wọn kọjá báyìí lọ. Obìnrin yìí àtàwọn ọmọ ọkọ rẹ̀ tún di kúù kan lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù yìí. Ọ̀pọ̀ èèyàn nínú wọn sì dùn sí ohun tó ṣẹlẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ páwọn tó mọ bó ṣe ń lọ sọ pé obìnrin náà ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́ọ̀dẹ̀ Wàsíù. Bó tilẹ̀ jẹ́ páwọn tó mọ bó ṣe ń lọ sọ pé obìnrin tó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́ọ̀dẹ̀ Wàsíù Àyìndé, ìyẹn Manuela, ni wọ́n ń fohun tí wọ́n ń ṣe náà ṣe fọ́rífọ́rí fún. Ṣé kò ju ọjọ́ kẹta tí Manuela gbé ìwé kan jáde níbi tó ti ṣàlàyé ń pa ìgbéyàwó rẹ̀, tó sì pàṣàmọ̀ síbẹ̀ pé òun ò fẹ́ Wàsíù Àyìndé mọ́, àti pálàáfíà òun ló ṣe pàtàkì báyìí. Kò ju ọjọ́ kẹta lọ lẹ́yìn eléyìí tí fídíò Títí Máṣá, Dámilọ́lá Máṣá àtàwọn ọmọ Wàsíù Àyìndé míì fi gborí ayélujára kan. Aṣọ kan náà ni gbogbo wọn wọ̀, nítorí òde ìnáwó kan ni wọ́n wà tí wọ́n ti ya fídíò ọ̀hún. Títí ni ìyá wọn tó wà láàrin wọn, tí wọ́n sì ń so mọ́ obìnrin yìí lọ́rùn, tí wọ́n ń ya fọ́tò, tí wọ́n ń bẹ́yìn kẹ, tínú wọn ń dùn, tí wọ́n ń so mọ́ra wọn. Ọ̀kan nínú àwọn orin Wàsíù tó kọ pé irú kí lèyí ọmọ Anífowóṣe ni wọ́n gbé sí i, tí wọ́n ń kọ, tí wọ́n sì ń jó. Ọ̀pọ̀ àwọn tó rí fídíò náà sì ti mọ ohun tó bá dé. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ lóríṣiríṣi sí ìsàlẹ̀ fídíò náà báyìí pé Àdùfẹ́, mo ń gbádùn ẹ o, yá máa tẹ̀ wọ́n lọ́rùn bó ṣe ń tẹ̀ yẹn. Lábẹ́ fídíò ọ̀hún ni ọmọ Wàsíù Àyìndé fúnra ẹ̀ Dámì kọ sí pé àfẹ́tí àmì tó wà kíláàsì. Ẹlòmíì tún ní ẹni tó bá rẹ́rìn gbẹ̀yìn ni ẹ̀rín rẹ̀ máa dùn jù. Ẹni tó bá ní ojú inú yóò mọ̀ pé Wàsíù Àyìndé àtàwọn ọmọ rẹ̀ fẹ́ràn Fathia. Ẹlòmíì tún kọ pé abájọ tí wọ́n fi di motivational speaker. Àwọn ọ̀rọ̀ tí Manuela gbé jáde ní ẹnìyẹn ń sọ̀rọ̀ bá. Obìnrin kan kọ pé ó gbọ́kọ ọ̀rẹ́ rẹ̀, ó wá ní kọ́kàn ẹ̀ balẹ̀, ọkàn yẹ ò ní balẹ̀ o. Ẹnìkan tún ní Wàsíù sọ pé Àfẹ́tíà ti lọ tèfètèfè, aṣọ mú wa ṣeré ni lórí irọ́, Àdùfẹ́ ọlá ni, gbogbo àwọn ọ̀tá yín ló máa gone forever, tá a kò ní rí wọn mọ́, àwọn ọ̀tá yín máa rìn lọ ni. Èyí àtọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ gba Emmanuela lórí pé ìpòrúurú ọkàn tí ń yọ lẹ́nu ló fi ń kọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń kọ sórí ayélujára. Wọ́n ní wọ́n ti sáàfù òun náà ní breakfast. Níṣẹ́ làwọn èèyàn ń kí Dámì tó jẹ́ ọmọ Wàsíù Àyìndé. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé obìnrin ni, bí ọkùnrin ló ṣe ń ṣe pẹ̀lú bó ṣe kó gbogbo àwọn àbúrò rẹ̀ mọ́ra pẹ̀lú ìyá wọn, ìyẹn Títí Máṣá, tí ìfẹ́ àìṣẹ̀tàn sì wà láàrin wọn, ni wọ́n bá ń kọrin pé olórùka ti gbòrùka, ọwọ́ àwé ti dòfo. Bẹ́ẹ̀ ò bá gbàgbé bí wọ́n ṣe ṣùgbà Títí náà nìyí ńgbà tí wọ́n ń ṣòkú ìyá Wàsíù Àyìndé, táwọn ọmọkùnrin olórin náà lọ́kùnrin àti lóbìnrin ń fìfẹ́ hàn sí i, tí wọ́n ń bá a jó, tí wọ́n ń náwó fún un. Bẹ́ẹ̀ ni Dámì ń gba wájú tó ń gbẹ̀yìn nítorí ọ̀rọ̀ obìnrin yìí lásìkò ìnáwó náà. Ṣùgbọ́n táwọn míín sọ ni pé àwọn ò ráwọn ọmọ náà bá wí bí kì í bá ṣe Manuela tí ò mọ bó ṣe rẹwà tó, tó sì lọ́ọ́ sọ ẹrù rẹ̀ kalẹ̀ ńlé Wàsíù Àyìndé tó mọ̀ pé obìnrin kì í pẹ́ sú. Wọ́n ní lóòótọ́ ló fẹ́ jókòó sílé ọkọ tó sì fẹ́ máa ṣe I love you torí tọrùn, ṣùgbọ́n tí ó mọ̀ pé ọkùnrin tó fẹ́ kò ráàyè gbogbo yẹn. Ju gbogbo ẹ̀ lọ, ohun táwọn èèyàn ń sọ ni pé àfàìmọ̀ kó má jẹ́ pé Títí Máṣá ni yóò kó padà wá sílé Wàsíù gẹ́gẹ́ bí ìyàwó. Wọn lọ́rọ̀ ẹ̀nu lásán tí ò ṣeé gbàgbọ́ ni èyí tí Wàsíù sọ pé òun kò fẹ́ mọ́. Wọn ní ṣe bí bó sì sọ pé Emmanuela nìkan níyàwó tó wà lọ́ọ̀dẹ̀ òun nìyẹn. Tọ́pọ̀ èèyàn kò mọ̀ pé wọ́n ń gbára wọn léṣo fọ́ ni, nítorí obìnrin yẹn ti kọ̀ ọ́ sílẹ̀, ó sì ti kúrò lọ́ọ̀dẹ̀ rẹ̀ ní gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yìí. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé pẹ̀lú báwọn ọmọ Wàsíù ṣe fẹ́ràn Títí tí wọ́n sì jọ ọmọ ọwọ́ ara wọn, ó ṣeé ṣe kó jẹ́ páwọn gan-an ni yóò ṣe ọ̀nà bí obìnrin náà yóò ṣe kó padà sílé Wàsíù. Wọn lọ́kùnrin olórin náà ti ń dàgbà, òun pàápàá lè má nífẹ̀ẹ́ láti fẹ́ obìnrin míì mọ́. Mercy Aigbe àtọkọ ẹ̀. Ọ̀rọ̀ adíjà sílẹ̀ làwọn kan ń sọ ń parẹ́wọ̀ òṣèré ilé wa ni Mercy Aigbe àtọkọ ẹ̀ Kazeem Adeoti. Àwọn èèyàn kan sì ti ń bú àwọn tó ń sọ̀rọ̀ náà pé kí wọ́n má tún dá egbò tó ti jiná lu kó má tún máa ṣẹ̀jẹ̀. Ṣé kìí ṣe tuntun mọ́ pé Mercy Aigbe ti dìyàwó lọ́ọ̀dẹ̀ ọkùnrin mákẹ́tà tí gbogbo èèyàn fẹ́ràn dáadáa ni Kazeem Adeoti, tó sì jẹ́ pé títí di bá a ṣe ń sọ yìí làwọn míì ń bú pé ó dalé onílérú, ó gbọ́kọ ọlọ́kọ. Ṣùgbọ́n pọ̀nú àwọn tó ń bú Mercy Aigbe dàbíi pé wọ́n ti yí ohùn wọn padà báyìí o. Èyí ò sẹ̀yìn fọ́tò kan tí òṣèré yìí àtọkọ rẹ̀ yà tí wọ́n sì gbé sórí ayélujára. Tá ò bá sì ní purọ́, níṣẹ́ làlájì Adeoti rí bí ọkùnrin tí ò tí ì jọgbọ̀n ọdún lọ tó ṣẹ̀ṣẹ̀ ń wáyàwó. Ó dùn rí, ó dùn wò, níṣẹ́ lójú ẹ̀ gún régé tí àwọ̀ rẹ̀ sì tutù dòdò. Mercy pàápàá kò kéré, Níṣẹ́ lòun pàápàá wọ kaba tó rẹwà kan táwọn méjèèjì sì dàbí ọkọ àtìyàwó àṣẹ̀ṣẹ̀gbé. Fọ́tò wọn yìí ló ń dá àwọn èèyàn lọ́rùn tí wọ́n fi ń sọ pé tá ò bá ní purọ́, Mercy fọkùnrin yìí lọ́kàn balẹ̀ o, ó sì ń ṣètọ́jú rẹ̀ dáadáa. Wọ́n ló ti yí i padà kúrò ní bó ṣe bá a, ó sì ti sọ ọ́ di òlò ẹlẹ́jẹ̀ tútù. Níṣẹ́ lọ̀pọ̀ èèyàn ń kí i, tí wọ́n ń kì í, tí wọ́n sì ń sọ pé àjọṣepọ̀ wọn yóò wà títí láé ni. Gbogbo bó bá ṣe ń lọ la ó máa fi tó yín létí. Àwa la kéde àríyá.